TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yípadà, Fáṣọnù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ tá a ní fún wa lónìí, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa mímọ́ tí ń bẹ lọ́run, Olódùmarè ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ògo ọlá àtàgbà àti ìforúkọ yín torí pé ẹni ògo ọlá àti agbára yẹ. A dúpẹ́ fún ìwà láàyè yín lórí ayé wa lónìí àti lọ́jọ́ gbogbo. Ọlọ́run wa, ẹ ṣeun, ẹ bá wa sọ̀rọ̀ lónìí, ẹ kọ́ wa mọ̀ ọ́ ṣe, bẹ́ẹ̀ ni kẹ́ gbàkóso gbogbo. Ògo ní forúkọ yín títí láéláé, ní orúkọ Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa, àmín. A fi ọpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ aláìlópin tí à ń rí gbà lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo, lọ́nà gbogbo àti níbi gbogbo. Ọlọ́run wa, ẹ ṣeun. A dá gbogbo ògo padà fún Ọlọ́run wa fún ọwọ́ ìtọ́jú àtọwọ́ àánú rẹ̀ lórí ayé wa àti lórí ayé àwọn ènìyàn wa nílé. Ògo ni forúkọ Ọlọ́run wa títí láéláé, àmín. A tún ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé láti mú àwọn kókó kókó ẹ̀kọ́ wá síwájú yín kí a jọ máa gbé wọn yẹ̀wò gẹ́gẹ́ bí ohun tí Bíbélì gbé kalẹ̀ fún àṣẹ àti ìlànà tí a gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run tí ń bẹ láàyè lónìí, tí ó sì jíyìn níwájú Ọlọ́run ní ìkẹyìn ọjọ́ fún àwọn àkọsílẹ̀ tí a ti kọ sílẹ̀ fún wa kí a lè máa tẹ̀lé wọn. Lẹ́ẹ̀kan sí, a ti dé bí a ṣe ń dé. Kókó ẹ̀kọ́ tí a mú wá fún wa lónìí òun ni: ìjọ mélòó ni Jésù Kristi kọ́? Ìjọ mélòó ni Jésù Kristi kọ́? Kókó ẹ̀kọ́ tá a fẹ́ gbé yẹ̀wò lónìí ni: ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa kọ́? Àkọ́kọ́, tá a bá wọnú ẹ̀sìn Kristi lónìí, tí a bá wo onírúurú ìjọ, àgbékalẹ̀ ìjọ, onírúurú ìlànà tó ń bẹ nínú ẹ̀sìn Kristi lónìí, tá a bá gbé lórí ìṣirò, àwọn olóyìnbó á sọ pé wọ́n ju bíi close to 50,000 different denominations. Ó tó 50,000 different denominations, àwọn ìjọ onírúurú káàkiri ní gbogbo àgbáyé, èyí tí a gbé kalẹ̀ lábẹ́ àsíá pé wọ́n ń tẹ̀lé Kristi àti wọ́n ń tẹ̀lé Ọlọ́run. Tá a bá sì gbé wọn yẹ̀wò pẹ̀lú ohun tí Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ, ìbéèrè ni pé ṣé lóòótọ́ pé Jésù ló gbé gbogbo adúrú onírúurú ìjọ yìí kalẹ̀, èyí tí a ti dárúkọ ṣáájú pé they are close to 50,000 different denominations ní gbogbo àgbáyé? Ìbéèrè ni pé ṣé Jésù ló gbé wọn kalẹ̀? Ìbéèrè tí wá ni pé nínú gbogbo tá a ti wá dárúkọ tí ń bẹ nínú ayé lónìí, èwo gan-an ni Jésù gbé kalẹ̀? Ṣé Jésù ló gbé gbogbo rẹ̀ kalẹ̀? Àwọn ìbéèrè tí a gbọ́dọ̀ fi Bíbélì wádìí nìyí. Àwọn ìbéèrè sì ṣe pàtàkì fún wa láti mọ̀ nítorí pé Ọlọ́run fẹ́ kí a mọ ohun tí ìfẹ́ Ọlọ́run já sí fún wa. Ìdí ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run fi kọ́ wa pé kí a máa wádìí ohun gbogbo tí ń ṣe ti ọ̀rọ̀ Ọlọ́run, ká sì dé tí ń ṣe òtítọ́ mú. Ọlọ́run sì gbà wá níyànjú nínú ọ̀rọ̀ rẹ̀ pé kí a ṣáápọn láti jẹ́ akẹ́kọ̀ọ́ tí kò ní láti tijú, tí ń pín òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Ìwé Tímótì kejì orí 7 ẹsẹ̀ 15 ló sọ bẹ́ẹ̀. A sì tún gbà wá ní ìyànjú pé bí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀, kó máa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bí ẹnikẹ́ni bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, Kó máa ṣe gẹ́gẹ́ bí agbára tá a fi fún, kí a lè yin Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀, ẹni tí ògo, ọlá àti agbára wà fún. Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 11 ló sọ bẹ́ẹ̀. Ohunkóhun tí a gbọ́dọ̀ ṣe tàbí tá a bá fẹ́ ṣe tàbí àgbékalẹ̀ tàbí ẹ̀kọ́ tàbí ìlànà kílànà tí a bá fẹ́ gbé kalẹ̀ lónìí, a gbọ́dọ̀ gbé kalẹ̀ lórí pé kí ni Jésù wí, kí ni Bíbélì gbé kalẹ̀. Ètò ìdálélórí jẹ́ kí Bíbélì sọ̀rọ̀. A gbọ́dọ̀ gba Bíbélì láàyè láti sọ̀rọ̀ nínú ohun gbogbo, yálà ẹ̀kọ́, yálà ìlànà, yálà nípa ìjọ, yálà nípa ohun gbogbo tó nìkan ṣe pẹ̀lú ìsìn wa sí Ọlọ́run ẹlẹ́dàá wa. A gbọ́dọ̀ gba Bíbélì láàyè láti sọ̀rọ̀. So ìbéèrè tá à ń béèrè ni pé ìjọ mélòó ni Jésù Kristi kọ́? Àti pé tá a bá wo orílẹ̀-èdè wa lónìí, orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí, oríṣiríṣi ìpín yẹlẹyẹlẹ, sections. Àwọn kan ń pera wọn ní Pentecostal, àwọn kan ń pera wọn ní Orthodox, àwọn kan ń pera wọn ní indigenous churches, ìjọ tá a bẹ̀rẹ̀ níbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé bí Bíbélì ti gbé wọn kalẹ̀ nìyí nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa? Ṣé bá ṣe rí nínú Bíbélì nìyí? Ìdí ẹ̀ ló ṣe pàtàkì fún wa pé a gbọ́dọ̀ wádìí ohun gbogbo nínú ọ̀rọ̀ Ọlọ́run ká sì dé tí ń ṣe òtítọ́ mú. Ọlọ́run ló pa láṣẹ pé a gbọ́dọ̀ wádìí. Ọlọ́run gan pa láṣẹ pé a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Ọlọ́run pa láṣẹ pé tí a bá ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ máa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run pa wá láṣẹ pé ohun gbogbo tí a ti gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Paul sọ. Mo fẹ́ ká kíyèsí ọ̀rọ̀ tí Paul sọ nínú ìwé Fílípì orí 4 nígbà tá a wo ẹsẹ̀ 9 rẹ̀. Kí ni ọ̀rọ̀ tí Ọlọ́run sọ níbẹ̀? Ẹgbọ́n tí Paul sọ, ó ní nǹkan wọn ni tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí ní ọwọ́ mi, ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò wà pẹ̀lú yín. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ohun kan. Paul Apostle ló kọ sí àwọn ará Fílípì pé ó ní nǹkan tẹ̀yin ti kọ́ ẹ̀kọ́, nǹkan tí ẹ̀yin ti gbà, àwọn olóyìnbá sọ pé received, èyí tí ẹ̀yin ti gbọ́, heard, tí ẹ sì ti rí ní ọwọ́ mi, ẹ máa ṣe wọ́n. Ìyẹn túmọ̀ sí pé ohun tá a bá lọ́wọ́ àwọn àpọ́stélì, ẹ̀kọ́ tá a bá lọ́wọ́ àpọ́stélì, a gbọ́dọ̀ kọ́ wọn, a gbọ́dọ̀ gbà wọ́n. Ohun tá a ti gbọ́ tàrí àkọsílẹ̀ rẹ̀, èyí tí a sì ti rí lọ́wọ́ àpọ́stélì tá a sì kàkọsílẹ̀ rẹ̀ fún wa, a gbọ́dọ̀ ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò máa wà pẹ̀lú wa. Ìwé Hébérù orí 2 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 2 ẹsẹ̀ 3, ẹ̀sìn Ọlọ́run sọ pé báwo la ó ṣe là tí àwa kò bá ná ní irú ìgbàlà ńlá báwọn yìí tí a ti kọ́kọ́ tẹnu Olúwa wa sọ, tí a sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 9 ní ohun tí nǹkan wọn ni tí ẹ̀yin ti gbọ́, èyí tí ẹ̀yin sì ti gbà, èyí tí ẹ̀yin sì ti gbọ́, èyí tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò máa wà pẹ̀lú. So ìyẹn kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ohun tá a ti bá lọ́wọ́ àwọn àpọ́sítélì, àkọsílẹ̀ tá a ti kọ lọ́wọ́ látọ̀dọ̀ àwọn àpọ́sítélì wa, ẹ̀kọ́ tí a ti gbà lọ́wọ́ àwọn àpọ́sítélì wa, òun lọ́lọ́run fẹ́ ká máa ṣe. Ọlọ́run àlàáfíà yóò máa wà pẹ̀lú wa. A sì sọ pé ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 2 sí 3, ó sọ fún wa pé báwo la ó ṣe là tí àwa kò bá ná ní irú ìgbàlà ńlá báwọn yìí tá a ti kọ́kọ́ ti ẹnu Olúwa wa sọ, tí a sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 2 sí 3 ló kọ́ wa bẹ́ẹ̀. So tá a gbìyànjú láti sọ ni pé ohun gbogbo tá a bá fẹ́ sọ, ìbéèrè tá a bá béèrè, ohun gbogbo tí a bá ń ṣe nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ fi ẹsẹ̀ ara wa múlẹ̀ nínú Bíbélì. Kókó ẹ̀kọ́ tá à ń gbéyẹ̀wò ni pé ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa kọ́? Àwọn ìbéèrè yìí ló ṣe pàtàkì fún wa bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ohun àkíyèsí pàtàkì tí a gbọ́dọ̀ fi sọ́kàn ni pé tó sì gbọ́dọ̀ yé wa gẹ́gẹ́ bí ènìyàn tó wà nínú ayé yìí tó sì fẹ́ láti sin Ọlọ́run nípasẹ̀ Kristi, pé Jésù Kristi kọ́ ló gbó ní irú ìjọ tá à ń rí nínú ayé lónìí tí ó yàtọ̀ síra wọn nínú ẹ̀kọ́, yàtọ̀ síra wọn nínú ìṣe, yàtọ̀ síra wọn nínú ìlànà ìjọsìn, yàtọ̀ síra wọn nínú gbogbo. Jésù Kristi kọ́ ló gbé wọn kalẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí kó lè yé wa pé Jésù Kristi kọ́ ló gbé ní irú ìjọ tá a rí nínú ayé kalẹ̀ ńkọ́, nítorí tó gbé kalẹ̀ a lè rí kà nínú Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ mímọ́ Olúwa, tí ń ṣe ìwé atọ́nà wa, Tí ó dá wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa ní àkọ́kọ́. Èkejì, Ọlọ́run fúnra ara rẹ̀ ti sọ̀rọ̀ nípasẹ̀ Paul Àpọ́sẹ́lì nígbà tá a kíyèsí Kọ́ríńtì kínní orí 14, nígbà tá a wo ẹsẹ̀ 33, 1 Corinthians 14 verse 33, ó sọ fún wa níbẹ̀ pé nítorí Ọlọ́run kì í ṣe Ọlọ́run rúdurùdu, ṣùgbọ́n ti àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti jẹ́ nínú ìjọ àwọn ènìyàn mímọ́. Ọlọ́run kọ́ ló wà nídìí rúdurùdu. God is not the author of confusion. Òun kọ́, àwọn ènìyàn tàbí èṣù wọn ló wà nídìí rúdurùdu. Nítorí ìdí èyí, ẹ ká padà sínú Bíbélì. Bíbélì là á padà sí ká wo ìjọ tí Jésù Kristi Olúwa wa kọ́. Ǹjẹ́ Jésù Kristi sọ̀rọ̀ nípa ìjọ? Ǹjẹ́ Jésù Kristi gbé ìjọ kalẹ̀ bí? Inú Bíbélì là á padà sí ká mọ tí ìfẹ́ Ọlọ́run já sí. Tí rúdurùdu bá wà, tá ìgbọ́ra ẹni yé bá wà, tó ní irú ẹ̀kọ́ bá wà, tó ní irú ìjọ bá wà, níbo la á padà sí? Inú Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ìbéèrè tí à ń béèrè gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lónìí pé ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa kọ́? Ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa kọ́? How many churches did Jesus build? Ẹ̀kọ́ tá à ń gbéyẹ̀wò nìyí, tí a sì fẹ́ kí a pe ọkàn wa padà sí ọ̀rọ̀ mímọ́ Olúwa. A gbọ́dọ̀ padà sí ọ̀rọ̀ mímọ́ Olúwa, ìyẹn ni yóò darí wa sí ọ̀dọ̀ Ọlọ́run. Ìbéèrè mìíràn tá a tún béèrè ni pé kí nìdí gan tá a fi ń fẹ́ kẹ́kọ̀ọ́ yìí? Kí nìdí tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́ pé ìjọ mélòó ni Jésù Olúwa wa kọ́? Kí nìdí tá a fi fẹ́ gbé ẹ̀kọ́ ìkalẹ̀ tàbí tá a fi gbé ẹ̀kọ́ ìkalẹ̀? Ẹ ká máa wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ìdí àkọ́kọ́ ni pé Bíbélì òun ni àṣẹ pàtàkì, final authority, fún àwọn Kírísítẹ́nì lónìí. Ìdí àkọ́kọ́ tá a fẹ́ fi gbé ẹ̀kọ́ yìí yẹ̀wò pé ìjọ mélòó ni Jésù Kristi kọ́, ìdí àkọ́kọ́ ni pé Bíbélì òun ni ìwé àṣẹ pàtàkì, final authority, fún gbogbo àwọn Kírísítẹ́nì lónìí. Bí a bá fẹ́ mọ ohunkóhun nípa Ọlọ́run, a gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé ìwé yìí, ọ̀rọ̀ Ọlọ́run yìí, òun ni yóò dá wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run bí a bá ṣe ohun tí a pa láṣẹ nínú rẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Kí ni Ọlọ́run sọ? Ẹ ká wo ìwé Tímótì kejì, Tímótì kejì, nígbà tá a kíyèsí orí ìkẹta, nígbà tá a wò ó láti ẹsẹ̀ 16 sí 17. The Bible is the final authority in religion today. Bíbélì ní àṣẹ pátápátá fún ìsìn tàbí fún ìlànà ẹ̀sìn tàbí fún àwọn Kírísítẹ́nì lónìí. Tímótì kejì orí ìkẹta, ẹsẹ̀ 16 sí 17. Ẹ gbọ́, ó ní gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run, ni ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo, kí ènìyàn Ọlọ́run kí ó lè pé tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Ìdí tá a fi ń kọ́ ẹ̀kọ́ yìí ni pé a gbúdọ̀ padà sínú Bíbélì tí ń jẹ́ ìwé àṣẹ àwọn Kírísítẹ́nì. The Bible is the final authority for Christians. Àṣẹ nìyí, ìwé ọ̀rọ̀ yìí àṣẹ ni. Bí a ṣe fẹ́ sin Ọlọ́run alààyè, a ti gbé ìlànà rẹ̀ kalẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Kò sí àṣẹ tàbí ìlànà fún ìsìn tàbí ìlànà fún ìgbàlà tàbí ìlànà fún ìgbé ayé àlàáfíà nínú òmíràn mọ́ bí kò ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wa pé gbogbo ìwé mímọ́ ló ní ìmísí Ọlọ́run, ni ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo, kí ènìyàn Ọlọ́run bá lè pè é tí a ti múra sílẹ̀ pátá fún iṣẹ́ rere gbogbo. Ohunkóhun tí a bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run ẹlẹ́dàá wa, inú Bíbélì lọ́lọ́run ti fi ìlànà yìí tàbí ìfẹ́ Ọlọ́run ìpamọ́ sí. Gbogbo tá a bá fẹ́ mọ̀ nípa ìyè àti ìwà bí Ọlọ́run, àti fipamọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
A ti fi hàn àwọn àpọ́sítélì Jésù. Àwọn àpọ́sítélì Jésù pàápàá ti kọ àkọsílẹ̀ rẹ̀ fún wa lónìí. The Bible is the final authority for Christians today. Bíbélì òun ni àṣẹ pátápátá fún àwọn Kírísítẹ́nì lónìí. Ìdí tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́ yìí nìyí, ìdí tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́ pé ìjọ mélòó ni Jésù Kristi gbé kalẹ̀. Ìdí ẹ̀ ni pé Bíbélì ti fi ìlànà hàn wá. Ó ti fi ìlànà ìjọ tí Jésù Kristi pàṣẹ pé òun yóò gbé kalẹ̀, ó ti fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí tá a fẹ́ fi kọ́ ẹ̀kọ́ yìí nìyí, torí pé Bíbélì òun ni àṣẹ pátápátá fún àwọn tó jẹ́ Kírísítẹ́nì lónìí, pé ọ̀rọ̀ Ọlọ́run ló ní ìmísí Ọlọ́run, ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni tí ń bẹ nínú òdodo, kí ènìyàn Ọlọ́run bá lè pé tí a ti múra sílẹ̀ pátá fún iṣẹ́ rere gbogbo. Tímótì kejì orí 3 ẹsẹ̀ 16 sí 17, 2 Timothy 3:16 and 17, olùkọ́ wa bẹ́ẹ̀. Ìdí tá a fi ń kẹ́kọ̀ọ́ ní torí pé a mọ̀ pé gbogbo àṣẹ tí a bá fẹ́ rí, a lè rí kí a sì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìjọ. Ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ ni ìjọ mélòó ni Jésù Kristi gbé kalẹ̀. A sì ń béèrè béèrè pé kí nìdí tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́ yìí. Ìdí àkọ́kọ́ ni pé Bíbélì òun ni ìwé àṣẹ fún gbogbo àwọn tó mọ Ọlọ́run. Èkejì, ìdí tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́ yìí ni pé ó ní irú ìjọ ló wà nínú ayé lónìí. Eléyìí á sì sọ pé tòun tọ̀dọ̀ Ọlọ́run ni, tọ̀hún á sọ pé ọ̀dọ̀ Ọlọ́run lòun ti wá, eléyìí á sọ pé tí Ọlọ́run ló pè òun. Ẹ̀kọ́ tí eléyìí ń kọ́ ó yàtọ̀ sí tẹ́lẹ̀ ń kọ́, ìlànà tẹ́lẹ̀ ń kọ́ yàtọ̀ sí eléyìí, ìlànà eléyìí yàtọ̀ sí eléyìí. Èwo ni ká ṣe? A dẹ̀ ti sọ fún wa tẹ́lẹ̀ pé Tímótì Kọ́ríńtì kínní orí 16 ẹsẹ̀ 33, 33, ó ní Ọlọ́run kì í ṣe Ọlọ́run rúdurùdu bí kò ṣe Ọlọ́run àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti rí nínú ìjọ àwọn ènìyàn mímọ́. Ọlọ́run kọ́ lágbé rúdurùdu kalẹ̀ nínú ìsìn lónìí. Rárá, kì í ṣiṣẹ́ Ọlọ́run nìyí. Ọlọ́run ò sí nídìí rúdurùdu. Ìdí tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́ yìí ni pé rúdurùdu ti ń bẹ nínú ìsìn lónìí. A ò mọ èyí tó yẹ ká mọ̀, we don't know who is who. Àfi kí a padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa, ká wádìí èyí tí Bíbélì gbé kalẹ̀ fún ìgbàlà, ìlànà ìtọ́ni sípa òdodo Ọlọ́run lónìí. A gbọ́dọ̀ wádìí ẹ̀. Kí nìdí? Ìdí ni pé Kristi fúnra ara rẹ̀, nígbà tó jíǹde kúrò nínú òkú, ó pe àwọn ọmọlẹ́yìn rẹ̀ jọ, ó sì sọ pé gbogbo agbára lọ́run àti láyé òun la ti fi fún mi. Ó pàṣẹ fún wọn pé kí wọ́n lọ sí gbogbo ayé. Ó sì sọ fún wọn pé kí wọ́n máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí wọ́n sì máa baptisi wọn ní orúkọ ti Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ẹsẹ̀ 20, kí wọ́n sì máa kọ́ wọn láti kíyèsí ohun gbogbo, àní ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Ìdí tí a gbọ́dọ̀ fi padà sínú Bíbélì láti wádìí ìjọ tí Kristi gbé kalẹ̀ ó ní pé onírúurú ìjọ ní bẹ nínú ayé lónìí, onírúurú ìjọ. A sì ní ìwé atọ́nà wa tí í ṣe Bíbélì tí yóò dá wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa. Gbọ́dọ̀ padà sínú ẹ̀ torí pé a fẹ́ wádìí pé ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀. Ìdí ìkẹta ó ní pé ìwé Hébérù orí 12, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ìwé Hébérù orí 12, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 2, kí ni Bíbélì kọ́ wa? Ó ní kí a máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀, ó farada àgbélébùú láì ka ìtìjú sí, ó sì jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Ìdí ìkẹta tá a gbúdọ̀ kẹ́kọ̀ọ́ ìpín ìjọ mélòó ni Jésù Kristi gbé kalẹ̀, ìdí ẹ̀ ni pé Jésù Kristi òun ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2. Jésù ni yóò darí wa Ọ̀nà tí òun fẹ́ kí a tọ̀ nípa ìjọ. Jésù sọ̀rọ̀ nípa ìjọ tirẹ̀. Ìjọ sọ̀rọ̀ bí ó sọ̀rọ̀. Kí ló sì sọ? Ó ní Matthew 16:18, ìwé Matthew orí 18, 16, ẹsẹ̀ 18, 16:18, Matthew 16:18. Ó ní ìwọ ni Pétérù, lórí àpáta yìí lèmi yóò kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Níbi Kristi ṣèlérí pé òun yóò kọ́ ìjọ tirẹ̀. Ìbéèrè ni pé tí Kristi bá kọ́ ìjọ náà, ta ló ní? Kristi ló ní. Kì í ṣe tèmi, kì í ṣe tiyín, kì í ṣe ti ẹnikẹ́ni, kì í ṣe torílẹ̀-èdè kan, kì í ṣe ti ìlú kan, kì í ṣe ti agbègbè kan, kì í ṣe ti ẹ̀yà kan, bí kò ṣe ti Kristi. Ìdí tá a fi ń kẹ́kọ̀ọ́ pé ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa kọ́ ni pé Kristi ni olùpilẹ̀ṣẹ̀ àtàláṣe pé ìgbà òun ni ó sọ ohun tá a gbúdọ̀ ṣe, òun ni ó sọ, òun ni ó kọ́ wa lẹ́kọ̀ọ́, torí pé òun ló gbé ìgbàgbọ́ yìí kalẹ̀. Òun ni ó bẹ̀rẹ̀ ìgbàgbọ́ yìí lákọ́kọ́ tẹ ẹ̀hún ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ìgbàgbọ́ yìí gẹ́gẹ́ bí ohun tá a kà nínú ìwé Hébérù orí 7 ẹsẹ̀ 2 sí 3. Òun sì ló gbé ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí lé àwọn àpọ́sítélì lọ́wọ́. Àwọn àpọ́sítélì ló bẹ̀rẹ̀ ìgbàgbọ́ yìí. Òun ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Òun ni yóò darí wa, Kristi ni yóò darí wa. Ohun tá a gbọ́dọ̀ ṣe nípa ìjọ mélòó ni Kristi Jésù kọ́, ìjọ mélòó ni Jésù Kristi Olúwa gbé kalẹ̀. Ìkẹrin, Jésù, ẹ̀kọ́ Kristi lórí ọ̀rọ̀ onírúurú ìjọ òní ó fi òpin sí ìwádìí wa. Jesus will solve our doubts. Ọ̀rọ̀ Ọlọ́run tó sì ti gbé kalẹ̀ òní yóò fi òpin sí àìdúró wa nínú ẹ̀kọ́ Olúwa nípa ìjọ. Níta sọ ni pé bá a bá fẹ́ mọ ìjọ tí Jésù Olúwa wa gbé kalẹ̀, níbo la padà sí? A padà sínú Bíbélì, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ọ̀rọ̀ Ọlọ́run la padà sí. Gbogbo tá a gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀kọ́ Kristi, ó ti fi hàn wá. Ó sì kìlọ̀ nípa àwọn àpọ́sẹ̀lì rẹ̀. Ẹ gbọ́ ìkìlọ̀ tó ń sọ. Pétérù kejì, ẹ gbọ́ ohun tó wí. Pétérù kejì ẹsẹ̀ 9, ẹ gbọ́ tọ́rọ̀ mímọ́ Olúwa sọ. Ẹ wo ẹsẹ̀ 9 rẹ̀, kí ló wí? Ó ní olúkúlùkù ẹni tó bá ń rú òfin tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. Ẹni tó bá dúró nínú ẹ̀kọ́, òun ni ó gba bàbá àti ọmọ. Ẹ wo tọ́rọ̀ Ọlọ́run yìí kọ́ wa. Ó ní olúkúlùkù ẹni tó bá ń rú òfin tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi kò ṣe kí ni? Kò gba Ọlọ́run. Kí ni ẹ̀kọ́ Kristi kọ́ wa nípa ìjọ? A gbọ́dọ̀ padà sínú Bíbélì. Ìdí tá a fi ń kẹ́kọ̀ọ́ yìí nìyí, tá a fi ń kẹ́kọ̀ọ́ pé ìjọ mélòó ni Jésù Kristi Olúwa wa kọ́, a gbọ́dọ̀ padà sínú Bíbélì. There are many confusions in our world, confusion onírúurú nínú ayé yìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ padà sínú Bíbélì ká wádìí ohun gbogbo tí ń ṣe òtítọ́, ká sì di òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká dì í mú. Ìdí tá a fi ń kẹ́kọ̀ọ́ yìí lọ́wọ́lọ́wọ́ nìyí. Ohun mìíràn tá a tún gbọ́dọ̀ kíyèsí ni pé ìyapa ẹ̀kọ́, ìyapa ẹ̀sìn, àtakò pẹ̀lú agbára táwọn àpọ́sítélì ní. Wọ́n fi gbogbo ara àti gbogbo ẹ̀mí wọn, wọ́n fi takò. Ẹgbọ́n táwọn àpọ́sítélì kọ́ wa, ìwé Róòmù orí 16, Romans 16, Romans 16, kàkíyèsí verse 16 and to 18. Ìwé Róòmù orí 16, ẹsẹ̀ 16 sí 18. Ó ní mo fi ìfẹnukẹnu mímọ́, ẹ máa fi ìfẹnukẹnu mímọ́ kí ara yín, gbogbo ìjọ Kristi kí yín. Ẹ wo 17 ẹsẹ̀ 17. Ó ní ará ẹ̀mí ń bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àtàwọn tó mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ ti kọ́, ẹ kúrò ní ìsọ̀ wọn. 18 Nítorí àwọn tó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Ẹ̀yin ènìyàn wa nílé, a ó dánu dúró níbí yìí nítorí pé ẹ̀kọ́ yìí ṣì ń tẹ̀síwájú sí i. A fẹ́ wádìí ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Àdúrà wa àtẹ̀bẹ̀ wa sí Ọlọ́run pé Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ sì bá wa dúró, ẹ̀kọ́ ẹ̀ ń tẹ̀síwájú lọ ní ìgbà mìíràn tá a tún fi rè pàdé. Kí ìbùkún Ọlọ́run àti wà láàyè rẹ̀ kó máa wà pẹ̀lú wa lórúkọ Jésù. Àmín. Tẹ́ ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí ní 08057444902 tàbí 08065717023. Àtúntún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà Ọlọ́run àti wà láàyè rẹ̀ kí ó máa bá wa gbé lórúkọ Jésù Kristu Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.